Ẹ káàárọ̀, ẹ káàsán. Ṣe mọ̀ pé oníkálukú ló ní bí bóyá àárọ̀ lè àwọn kan ṣe ń jí, àwọn kan ń sùn, àwọn kan ń ṣiṣẹ́ lọ́wọ́ bí irú àwa báyìí àti jí àti wọṣọ àti múra. Mo kí yín ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní ọ̀sán yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí wa káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín lélẹ́yìí tẹ́ ṣe alábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Ìlera Lọ́rọ̀ Herbal TV pẹ̀lú Lísàbí TV ní àyín orí Lísàbí TV. Àwọn nǹkan pọ̀ tẹ́ máa jàǹfààní ńbẹ̀. Ẹ ṣeun, mo dúpẹ́. Kí ni nǹkan tí mo ní fún wa lónìí? Nǹkan pọ̀ o. Àmọ́ èyí tí mo ní fún wa lónìí, òun ni lórí ọ̀rọ̀ ọkọ. Ìwọ ò rí ẹni pè ẹ́, o ò rí ọkọ fẹ́. Tó bá ti ẹ̀ pè ẹ́ gan-an, nǹkan tó máa fi ń lọ ẹ̀ ò kí ń wà okay. Ẹlòmíì wọn ò propose sí rí. Ẹlòmíì bóyá nígbà tí òun àti ẹni yẹn jọ start relationship yẹn, ó jìyà lé orí ẹni yẹn, ó jìyà, jìyà, jìyà. At the end of the day, nígbà tí ẹni yẹn ní owó tán, either ọkùnrin àbóbìnrin ni mò ń sọ nípa ẹ̀ o, ó ní owó tán báyìí, ó kàn fi í lẹ̀ ni. Ó bá lọ nawọ́ mú ẹlòmíì tí ò tiẹ̀ rí tí ẹ rò. Ẹni ẹlẹ́ni tó yẹ pé kò jìyà kankan lé lórí, òun ló lọ nawọ́ gan, either ọkùnrin àbí obìnrin. Àwa méjèèjì níṣẹ́ yìí work fún iṣẹ́ tí mo fẹ́ sọ yìí. Ó wá rí pé tí ẹ rí bẹ́ẹ̀ nìyẹn. Jọ̀ọ́ bá mi gbìyànjú iṣẹ́ yìí, wà á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ wá rí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ la máa gbà lò ó fún ẹni tí bóyá ó ní ọdẹ orí. Bóyá fún ẹni tí ó ní ọdẹ orí, ẹ bá mi gbìyànjú ẹ̀ fún un. Ọ̀nà àkọ́kọ́, tó bá jẹ́ pé òun wá ọkọ ni, nígbà tí òòrùn ń mú gangan gan, tí òòrùn ń mú gangan gan ló máa fi kíní yìí fọ ẹlẹ́dàá ẹ̀. Wàá fi fọ orí. Àmọ́ fún ẹni tí ó ní ọdẹ orí, àárọ̀ kùtùkùtù wì tàbí ní alẹ́ pátápátá ni ó máa fi fọ orí ẹ̀. Bọ́ ẹni tó ń wá ọkọ, ọ̀sán nígbà tí òòrùn yẹn yọ wìí, òun ló máa fi fọ orí. Kí ni iṣẹ́ náà? Ẹ lè download fídíò yìí nítorí tẹ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ láti lè get ẹ̀. Ẹ bá mi get ọ̀pọ̀lọ́ ńlá kan, ọ̀pọ̀lọ́ ìjókòó ńlá ẹyọ kan. Ẹ bá mi get atare ẹyọ kan. Ẹ wá bá mi get ewé ṣàwérè pèpè. Ẹ bá mi get ẹ̀. Ṣàwérè pèpè pọ́kọ́ tèmi wá fún mi. Ṣòye yín? Oore ńláńlá ni mo fẹ́. Mi ì fẹ́ oore àbọ̀, ọkọ ńlá, ọkọ gidi, ọkọ alálùbáríkà, ọkọ tó máa múnú mi dùn dálẹ́, ọkọ tó máa fẹ́ tèmi, aya tó máa jókòó sílé mi, tí kò ń ṣe wípé bóyá ó fẹ́ wá jẹ mí kó gbé mi kó tún fi mí sílẹ̀ kó lọ. Aya tó jẹ́ wípé á jẹ́ ẹni bí ọkàn mi, òun ni mo fẹ́ o. Àdúrà tẹ máa ṣe sí ni mo sọ ọ́ lẹ̀ yìí. Báwo la ṣe máa ṣe? Tá bá ti get ọ̀pọ̀lọ́ ìjókòó yìí, ẹ jẹ́ ká mú, ẹ jẹ́ ká là á mọ́lẹ̀ wì lẹ́ẹ̀kan náà. Tí a bá ti là á mọ́lẹ̀, ẹ jẹ́ ká gbé sínú agbada. Ẹ jẹ́ ká mú atare ńlá kan, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́ ẹ̀. Mi ò sọ pé atare àjà o, mo ní atare gángan ńlá ẹyọ kan. Ẹ jẹ́ ká mú ewé ṣàwérè pèpè kó pe ọkọ alálùbáríkà àti aya alálùbáríkà kó pe wá fún wa. Ẹ jẹ́ ká fi bò ó mọ́. Tí ó bá ti wá di wípé a gbé sórí iná, ó jó tán, ẹ jẹ́ kí a lọ̀ ọ́ ní orí ọlọ. A wá mú, a fa síbì kan. Ẹ jẹ́ ká mú ewé bombom mẹ́jọ, iṣẹ́ ọkùnrin ni iṣẹ́ obìnrin ni, mẹ́jọ léwé bombom yẹn. Ẹ jẹ́ ká lọ ewé bombom yìí kí ó kúnná. Ká da tibí tí a ti lọ̀, ká dà á mọ́, ká lọ̀ papọ̀, ká wá bu ọṣẹ, excuse me, ká bu ọṣẹ, kí a bù lè, kí a lọ̀ papọ̀, ká gún papọ̀. Tí a bá ti wá gún tán, ẹ jẹ́ ká kó sínú nǹkan kan, anything tẹ bá rí ni ẹ kó sínú ẹ̀. Tí ó bá ti di ọ̀sán gangan, Ẹ jẹ́ ká ṣàdúrà sí i kí Ṣaworoidẹ kó pọkọ alálùbáríkà, taya alálùbáríkà kó pè wá fún yín. Ẹ fẹ́ má mú bọ́ ohun rere mọ́, ẹ fẹ́ má mú bọ́ ọkọ mọ́, ẹ fẹ́ má mú bọ́ aya mọ́. Ẹ ṣe àdúrà sí i dáadáa, kẹ wá mú kẹ fi fọ orí yín ní ìgbà tí ọ̀sán bá pọ́n tí òòrùn yẹn yọ gangan. Fún ẹni tí ó ní ọdẹ orí, ẹ jẹ́ kí wọ́n mú, kí wọ́n fi fọ orí wọn ní àárọ̀ kùtùkùtù wàì tàbí ní alẹ́. Ẹ má da omi ẹ̀ sí tòsí. Ẹ ṣe àdúrà pé ẹ fẹ́ ṣàìsàn mọ́, ẹ fẹ́ rí wàhálà, ẹ fẹ́ rí dààmú. Ẹ ṣàdúrà oore, kóore wọlé, kó wọlé tán yín, kí nǹkan burúkú kó má ṣẹlẹ̀ sí yín. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn o. Ó tún di ọjọ́ mi, ọjọ́ ire. Èmi ọ̀rẹ́ yín, àyànfẹ́ yín, èmi náà ni mò ń kí yín pé ó dìgbà kan náà.